Fúngbà díẹ̀ ni.
Wọ́n dúnkokò.
Wọ́n ń dúnkokò.
Àti bí ìjẹrin tọrọ.
Àwọn tó ń dúnkokò náà dẹ̀ mọ̀ pé àwọn ń dúnkokò. Àwọn tó ń dúnkokò dẹ̀ mọ̀ pé àwọn náà ń dúnkokò.
Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá, inú wọn dùn.
Inú wọn dùn.
Wọ́n sì pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó.
Ó ti tó. Ah, àwọn èèyàn wọn náà lẹ́ ń pa. Àwọn tẹjọba lé lórí náà ń pa yìí náà.
Tí fídíò sì wà, àwọn ọba yẹn ni wọ́n lè pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó.
Bẹ́ẹ̀ni. Ó ti tó.
Àwọn tí wọ́n ń pa àwọn ọmọ, àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn.
Àwọn lọ́jọ́ ọ̀la.
Ìjọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó.
Àgbà Yorùbá ti gbọ́dọ̀ dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà.
Ẹ̀rù ń bà wọ́n ní.
Wa ní. Tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó.
Ẹ ṣé bọ́ ṣe ń jí wa gbé tó ń gbowó ńláńlá lọ́wọ́ wa, tó bá yá wá lọ́jọ́ mọ́ ọba gangan gangan gbé.
Nígbà tí wọ́n jí àwọn aráàlú gbé, aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n. Tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀. Wọ́n lọ jí ọmọ ọba.
Ọmọ ọba gangan.
Ọmọ ọba tí ń bẹ lórí lọ́wọ́lọ́wọ́.
Tó fi kíní díẹ̀ bí.
Gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí. Wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá.
Torí pé kí ni?
Bàbá fún bàbá. Àwọn Fúlàní. Torí pé ń bọ̀ bá yá, àyè ti gba àwọn Fúlàní.
Àyè gbà wọ́n.
Gbé ọba fún ẹnu àbí.
Àyè gbà wọ́n burúkú burúkú.
Àwa Yorùbá sì sùn.
A dẹ̀ sùn, a dákẹ́, a dẹ̀ sàn kankan.
Àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Àwa kan wá dìde, àwa yẹn lẹ wá ń bájà. A dúpẹ́ lọ́wọ́ lóyè, kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́ pẹ́pẹ́pẹ́ dáadáa. Ẹ mo ṣe ń kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé ẹ bẹ́ẹ̀ bá ṣẹ̀já kọ́kọ́ yín lẹ máa darapọ̀ mọ́ wa. A kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ ìkànnì náà ló ń pè ní Koiki Media. Ẹ la máa ń mú bí nǹkan ṣe ń lọ wá. Olúkálukú ló ní activities tí wọ́n ń ṣe. Ta ló ń pè? A lè gba call, busy nísìn. Ah, ẹ̀ ń bọ̀ ọ̀dà, a lè gba call, àwọn mi busy pa báyìí, àtún lè gba, a lè gbé call mọ́ eléyìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. So now I'm sure pé gbogbo àwa tá à ń tẹ̀lé fídíò yìí, ó yẹ ká máa wonder pé, ah, so báwo làwọn lè ṣe make system wọn tó work pa báyìí, títọ̀dọ̀ tiwa dẹ̀ mẹ́hẹ? Ìdí títọ̀dọ̀ tiwa ṣe mẹ́hẹ ni pé foundation Nàìjíríà ó wà faulty. Neighborhood kan lélẹ̀, London borough kan lélẹ̀, council àdúgbò yìí ló ní right láti make sure pé gbogbo àwọn tó ń gbé ládùúgbò yìí, security wọn, safety wọn, à ń kólẹ̀ ni, à ń lọ síléèwé ni, hospital ni, GP ni, gbogbo ohun tí wọ́n lè máa fi sọ pé community ń ṣiṣẹ́. Now ìwọ náà wọ́n máa wo local government yẹ, má sọ pé ọmọ Lagos State nìyẹn, local government ẹ ní state tó ti wá òye nísìn. Ìwọ náà máa wo local government yẹn, kó wá máa béèrè pé bọ́ kí ló dé tí àwọn local government wa tó function, tí à ń rí ipa local government yẹn tó ṣiṣẹ́? Kí ni reason? Reason ò ju pé wọ́n design foundation Nigeria kó favour ẹnìkankan. It was designed to fail by the British, because design táwọn Awólọ́wọ̀ fẹ́ gbé kalẹ̀, in táwọn fẹ́ mú kalẹ̀ ni pé kí ọmọ Yorùbá kankan máa wọ ọwọ́ ara wọn kó tó jẹun. A máa ṣiṣẹ́ lóòótọ́ o, ah, iṣẹ́ lóògùn iṣẹ́, a máa ṣiṣẹ́, a dẹ̀ máa ṣe kí ni, àwa rí àlùyọ. Now àwa ń ṣiṣẹ́ bí egun báyìí ní Nàìjíríà. Ìyẹn tíṣẹ́ bá tẹ̀ wá fáwọn tó ń ṣe ṣiṣẹ́, ibi tí wọ́n máa ti ṣiṣẹ́ tó máa san salary one month, ó tún di another 2 months, wọ́n á tún san half. Báwo nìyẹn ṣe máa ṣiṣẹ́ fún 30 days, ẹ wá san half pay fún? Ṣé ṣe half pay ló ṣe ni? These are so many questioning that we have been asking. Kò ń ṣe pé kò sówó, gbogbo tán nìyẹn, kò sówó ní Nàìjíríà, irọ́ ni o. Tinubu tuntun ti yá 2.5 billion. Tó o bá ti gbọ́, o ló ń gbọ́ lẹ́nu mi yẹn o. 2.5 billion ni President Bola Tinubu ti gbà lọ́wọ́ World Bank. Ṣó àmọ́ tí wọ́n fi di kí la mọ̀ tí World Bank fẹ́ gbà padà? Gbogbo kínní a kò gbọ́ pé wọ́n yá loan ni. Èyí tí Tinubu yá lẹ́yìn ìgbà tó dé, bill wa ó ti lọ sókè, ìyẹn debt Nàìjíríà. Ṣe rí gbogbo àlàyé tá à ń ṣe lójoojúmọ́ yìí, ẹ́ àwọn àlàyé yìí, òun nìkan ni ó lè ní kí understanding wà. Àtẹni tó ní òun ò fẹ́ Yorùbá nation, àtẹni tó ní òun fẹ́ restructure, àtẹni tó ní òun fẹ́ regional government, gbogbo wa láti béèrè kankan: is there still hope in this shit hole country tẹ́ ń pè ní Nàìjíríà tó ń hold gbogbo wa padà sẹ́yìn?
And all these are questions that many of us continue to ask.